Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Èyí ká tún fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó wá fún wa lónìí. Àlàyé rèé lórí ohun tó fa ìpàdé tó wáyé lọ́wọ́ láàrin Ọbásanjọ́, Tinubu àtàwọn ọba aláyé nílẹ̀ Yorùbá nílùú Abẹ́òkúta. Nílùú Abẹ́òkúta lọ́wọ́lọ́wọ́ báyìí, ìpàdé ń lọ lọ́wọ́ láàrin olùdíje fún ipò ààrẹ lẹ́bàá ẹgbẹ́ òṣèlú APC Ahmed Bọ́lá Tinubu pẹ̀lú ààrẹ Nàìjíríà nígbà kan rí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ BBC News Yorùbá lọ́wọ́, àwọn lọ́balọ́ba kan nílẹ̀ Yorùbá ni wọ́n pe ìpàdé náà, ó sì wà láàrin Tinubu àti àgbà òṣèlú Olúṣẹ́gun Ọbásanjọ́ àti àwọn ẹ̀ẹ̀kan ọmọ Yorùbá míì kí àwọn ọmọ Yorùbá lè tò sí ojú kan náà lásìkò ìdìbò àpapọ̀ tó ń bọ̀ lọ́dún 2023. Lára àwọn ẹ̀ẹ̀kan tó wà níbi ìpàdé náà èyí tó lọ lọ́wọ́ báyìí ní gbọ̀ngàn ìkàwé ńlá tí Olúṣẹ́gun Ọbásanjọ́ Library ní Ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́, olùdíje fún ẹgbẹ́ òṣèlú APC Bọ́lá Ahmed Tinubu. Àwọn míín ní olórí ilé aṣojú-ṣòfin orílẹ̀-èdè Nàìjíríà Ọ̀nàrẹ́bù Gbàjàbíàmílà, àwọn gómìnà ìpínlẹ̀ Ògùn nígbà kan rí Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà àti Gbénga Daniel, pẹ̀lú gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn àtàwọn ẹ̀ẹ̀kan mìíràn lẹ́bàá òṣèlú náà. Bákan náà làwọn ọba aláyé kọrin-kọrin nílẹ̀ Yorùbá pẹ̀lú wà níbi ìpàdé náà.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.